Hello? Hello, everybody. Just a quick one. Just a quick one. Ooh. Ah, tí ó pè mí lẹ́ẹ̀kan tí mo ní máa pè padà. Just a quick one. How are you, everybody? Good evening. Good evening, good morning, good afternoon, wherever you're watching Ajoke from. Help me to share, please. Help me to share. This is just going to be a very, very quick one. Please help me to share it. I beg you, I beg you in the mighty name of Jesus. Help my condition. Share, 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 share. Where are our people? A quick one. This is about Mohbad's wife. This message is directly to Wunmi, Mohbad's wife. This message is directly to Wunmi, Mohbad's wife, directly to Wunmi's parents, directly to Wunmi's relatives and loved ones. This is just a very quick one. We know that Mohbad is gone. Mohbad cannot be seen again. Wọ́n ló tún dojú àlá ká tó tún ríra wa. According to his song, Mohbad is gone, but his spirit lives on. Yesterday, you know the way me I do my amebo up and down. I was everywhere. I went to Papariano's platform. You know, most of the information we get, that the whole world gets, is from TikTok, because those ones have time to analyze with different opinions, you know, unlike Facebook, like just one person speaking and some people can call in and just have their inputs. But TikTok, you have different heads, different brains coming together to brainstorm and brainstorm and give opinion about everything that is going on. So that's why I always go there to get the real information. Anything that's not normal, I throw it in the bin. So I watched yesterday and I watched Papariano, I watched this, and I heard from, was it Papariano's platform that the Wunmi team are fighting. I'm like, this once again, because we know, like I said, it's no more about only justice for Mohbad. They now have teams. Within the teams of Baba Mohbad and Wunmi, they now have sub teams. Now, what brought about Wunmi's team is the fact that some people felt a widow should not be treated the way the whole world is treating, or the family, especially Baba Mohbad, is treating Wunmi. Whatsoever, they've been on it, you know, one thing, so every one of them have their team, like I said, that have been supporting each other. Baba Mohbad's team supporting him greatly, Wunmi's team supporting her greatly, which everybody understands. But, you know, and I went there. I said, what happened? The other time, you remember about a month ago, they said Baba Mohbad's team too, they were having their own issue. That goes on Westo's platform that they said Westo stole money. And, you know, so a lot of things like that. And you can't, things like that, you will always find out when it comes to anything team. So, which we quite understand. And like I said, all these things, most of them, it's all about money. So yesterday, when they said, Wunmi's own too, that they are fighting on a platform, and I went there, pa, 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 to ensure that, you know, I catch what is going on, like I'm a brother I am. And when I got there, I just heard about birthday party and how, you know, they want to do birthday, and some people are saying they should not do birthday. And, you know, it's all about, they said somebody was controlling and they were all giving themselves bas, bos, bas, bos, bas, bos. Please, if you're watching me, help me to press love and like and comment. Let me know you're watching me. Please. This will go a long way. We are passing a message to Wunmi, to Mohbad's, to Wunmi, to Wunmi's sisters, to Wunmi's relatives, to Wunmi supporters that are really, really supporting her in a negative way.
Now, when I saw that, and I was like, okay, let me listen to the conversation. Of course, there is disagreements amongst them. While some feel Wunmi should have a party. Let me break it down to you guys that you're watching me. And Liam is going to be a year old, you know. And all along, we have seen that Wunmi has been celebrating birthday for Mohbad every month, which everyone has condemned before. I remember when they said Mohbad died, the day he died, Wunmi was preparing food for Liam's fifth month or sixth month birthday. So she was in the kitchen cooking fried rice, according to the senior sister. And so every month, she said that's how they have been doing it with her husband, that they always celebrate Liam's birth. Firstborn, we are always doing it, it's always cashing us like big deal. Do you get me? It's always like big deal to us when we are doing firstborn. You know? Firstborns are like that. Sorry, because I just closed, so I went visiting. So firstborn is always like that with us. We want to give them the best. And maybe because of the fact that this is our own first fruit, you want to give them everything. That even some people will feel it's unreasonable, but it is what it is. Now, people have been condemning the act of having every month birthday. Who does birthday for a child every month? But she has been doing it even before her husband died, according to her. But for this particular one, Wunmi's family, I asked the question the other time. I said, where is Wunmi's mother? Ìyá tó bí Wunmi, tó da ẹ̀jẹ̀ sí Wunmi ní orí, níbo ni ìyá Wunmi wà? Níbo ni bàbá Wunmi wà? Where is Wunmi's father? Where is Wunmi's mother? We are not telling you, I, for one, I'm not telling you to come out and become nuisances by coming to just speak on social media. But I'm calling you out because I've seen that Wunmi is not getting the right counsels from the right channel. If Wunmi is actually planning a party, that means there's something wrong somewhere. I bring us back to Wigwe's case, the late Access Bank boss that died. What did we condemn in the Iluyoma days? Is the fact that they had a party just a week after late Wigwe died. Wigwe is not their biological son, but a spiritual son. And the fact that they were close, that was why we all frowned at it. No, how can somebody die like that and you are holding your own party as if nothing happened? So if we can condemn certain people about an act, what about somebody who lost her husband to death, a death that is still suspicious, that people are still calling you, that Wunmi, we are suspecting you and some others? How would you want to organize a birthday party for a year-old son of yours while your husband is still in the morgue? When they are still investigating what by the young guy, why would you even think about having a party? Everybody with their own opinion anyway. Some will say, like I've read, I've heard, and so what? Baba Mohbad has moved on. Baba Mohbad might have moved on. But it depends on ìhà tá bá kọ síra wa, how you hold that person close to your heart. Liam is a year old. Bless God. This boy's eyes are seen shaggy in the hands of Africans for calling him different names at that tender age. If that same boy is turning one, Wunmi, as a mother, me, I will advise you. Pray for your son. If you are a Muslim, go to mosque, go and do thanksgiving. If you are a Christian, go to church, go and do your thanksgiving. You don't have to do any big party. How does this sound to you or to anybody? That when your husband is still in the morgue, you and friends are dancing. No matter how we look at it, your mind will not even be at that party. You'll be thinking of a lot of things. Ha, God, if Mohbad were to be alive, this party would have been something else. Or, ojú wo làwọn èèyàn gan fẹ́ fi wò ẹ́? Ẹni tó ti ń pè lólè ni, wọn ló ń gbẹ́mọ ẹran jó. Kò sí bó ṣe lè jẹ́. I totally condemn the act of having a birthday party. Not now. Kò sígbà tá a bá dáṣọ tí a ò lè ro. Kò sígbà tá a bá dáṣọ tá ò lè ro Wùnmí àti gbogbo ẹbí ẹ̀. Tó bá lò fẹ́ ṣe birthday party fún Liam nísìn, á jẹ́ pé nǹkan ń sọ nípa ẹ̀ òótọ́ ni. Á jẹ́ pé o ò ní feelings fún ọkọ ẹ̀ a bit. Torí tó bá ní feelings fọ́kọ ẹ ni, o tiẹ̀ lè rò ó. Just bá ṣe sọ pé àwọn ìlú Yọ̀mádé wọn ò ní feelings fún ẹni tó kú. Torí tó bá ní feelings tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ìlú Yọ̀mádé ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ Wigwe gangan ni gẹ́gẹ́ bí ọmọ wọn. Ẹ gbọ́n nǹkan tá a fi wé ni, a ní tó bá jẹ́ pé ọmọ bíbí inú wọn ló kú ńkọ́, ṣé wọ́n máa ṣe party yẹn ni? That is èyí tó ti plan sílẹ̀ ni o, pre-planned party. Not to talk of ìwọ tí ọkọ ẹ̀ ò tí ì wọlẹ̀. So ó gba ẹnu tèmi láti sọ fún bàbá Mohbad pé ah ah, bàbá Mohbad, nǹkan tó ń ṣe yìí ò dáa. Ah ah, tó ń jó, tó lọ sí party ẹ̀, tó lọ sí church, tó ń rẹ́rìn, tó ń ṣe, tí wọ́n ń jó, tó ń kọrin, tó ń release oorun. And then we same people cannot condemn Wunmi if she actually plans or does any party. It's condemnable. Nǹkan tí ò dáa ò dáa. Májọyin Olúwa, that's what I'm saying. I said yesterday, I went to their platform and I heard them discussing about it. Okay, they said Wunmi didn't come out to say she wants to do a birthday party for Liam. But I heard it on their platform yesterday that there was a plan to have a party, and that was what happened between àwọn tó jọ ń jà or whatsoever. Ohun mo ṣe kọ́kọ́ béèrè pé níbo ni ìyá Wùnmí wà? Ìyá tó bí Wùnmí lọ́mọ, ó ní láti caution ẹ̀. She has to be very careful. Àìtí ìrí kó ṣe. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àìmọye nǹkan mi tó bá ní bàbá Mohbad wọ́n ní pé táwa náà dẹ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀. So like you know, I'm on my own. I'm not for anybody and I'm for everybody. The truth is, if they are planning to have a party, it is condemnable, it's unfair on the spirit of that boy where he is. Èèyàn kì í ṣerú ẹ̀. Ṣé understand? So in case tó bá ń plan yẹn, kó lè mọ̀ pé ó máa ń ní àwọn nǹkan míì tí ò dáa. Okay, Olatimileyin said, but you know the so-called team may be doing all sorts. I don't know who appoints them. Look, I've been on that team where Wunmi had called in, and I was one of those that prayed for her that day. So she is, I would say she's part of that team. Don't say anything. Sincerely, Olatimileyin. She knows about the team. She's close to them. And so they might be planning for her, but with good faith, with good intention, which includes that, we need to celebrate this son because of what that boy has gone through in life. Do you get me? Ah, ọmọ tí ìyá tí ó jẹ́ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ṣé you understand? Pé ah, ọmọ, pé okay, Mohbad kúkú ti kú, bàbá Mohbad ẹ̀ ti move on. Kí ló tí Wùnmí náà lè move on? But àwa tá wà níta tá à ń rí gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe, ó jẹ́ ká tètè call Wùnmí to order because ó lè má mọ̀. Àti gbogbo àwọn tó láwọn ń support Wùnmí, ẹ ní fọwọ́ gbọ́mọ sí, wọn ò ní fún yín lórúkọ tẹ́ ẹ̀ kì í jẹ́.
Abiola Thompson, you're welcome, ma. Wọn ò ní fún yín lórúkọ tẹ́ ẹ̀ kì í jẹ́. Wọn ò ní pè yín lápọkọjáyé lórúkọ Jésù. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ ní fọwọ́ yín gbọ́kọ sí, ẹ ní fọwọ́ yín gbáya sí. Ẹ kàn put Wunmi into right perspective so that wọn ò ní fi ọwọ́ burúkú júwe fún yín pé ẹ̀yin lẹ tì débi tó dé yẹn. Ṣé you understand? Like I do say, one has to be very careful. Like I say to Baba's team too, because Baba too has a team. Baba calls into that team, and whatever they say is final. We have seen them speaking on his behalf. So that's why we always say, ah, àwọn team Baba ti fẹ́ lura wọn pa, àwọn team Wunmi ti fẹ́ lura wọn pa, because ẹ bá mọ̀ pé there is a team work going on. Olatimilẹ́yìn Mojoyin Oluwa said the bottom line is they are just doing too much. They should just stop doing all the stuff. Well, women will be aware of all these things. You don't apportion blames to these people that are supporting Wunmi. If Wunmi doesn't want it, they cannot do it. So if she doesn't want it, it will not come to even to light. For it to have come to light, there is a plan somewhere where she had agreed to it before. But for me, gẹ́gẹ́ bí abiyamọ, èmi gan tí bá jẹ́ ìyá Mohbad, tí bá jẹ́ ìyá tó bí Mohbad lọ́mọ, tí bá jẹ́ ìyá tó bí Mohbad lọ́mọ, excuse me, ọmọ mi ò lè wà ní inú yìnyín kí ọmọ kíyàwó ọmọ mi ló fẹ́ máa ṣe birthday party kó ló máa pé kó ló máa, no, it's not done. Ẹ ṣàdúrà fún ọmọ yẹn in case tó bá yẹ pé kò sí nínú plan ẹ tẹ́lẹ̀. Wùnmí, please don't do it o. Tó bá pẹ́ kẹ́ kàn sí ń test drive kẹ́ fi mọ minds àwọn èèyàn ni. Please, the minds of the people, I am one of the people that will condemn you. Your husband is still in the morgue. Ó yìí wà níbi tó tẹ sí tí ẹ̀ tí mọ fate yín. I can hear yesterday when somebody said, okay, so tó bá gbé síbẹ̀ for 2 years, ẹ ní ṣe birthday fọmọ. No, life with time people will move on. But for now, ẹ̀yin ìyá mi tẹ wà lórí tẹ ń follow Wùnmí, tẹ ń help Wùnmí. Ẹ̀yin bàbá mi tẹ ń follow Wùnmí, tẹ ń help Wùnmí. Ẹ jẹ́ káwa gangan wò ó gẹ́gẹ́ bí abiyamọ. Is it right? It's not right. It's totally condemnable. Ẹ má ṣe party kankan. Mò ń gbọ́ wọn lè fẹ́ mú T-shirt, ẹ fẹ́ ṣe. You want to celebrate that boy because of what he has gone through, but that is not the time now. Time for you is to give that boy best love, prayers. Okay, Omo Baba Odu said, Oluwaseyi said, no, I don't think Wunmi knows about it. Well, if she doesn't know about it, let her know. Let her family know that sometimes our fans, lovers can do anything for you out there. You know, if they don't bring it to her house, if Liam is not with them, they can do it online. They can do it in anywhere and say, ah, we are doing birthday party for Liam. But they cannot find Wunmi there. They cannot find Liam there. They should not find any of them where a party is being thrown as a way of celebration. Mohbad's life is not about celebration for now. Mohbad is it's not time for celebration. We are still mourning. You are mourning. If you like, call it whatsoever. Wunmi is still mourning as a widow. A widow that is being classified as a black widow. And such a person, you are thinking of having a party. They will just, in fact, wọ́n kàn gbé adé widow, black widow lé ẹ lórí ni. Wọ́n gbé adé tí ò kì í ṣe tiẹ̀, wọ́n gbé lé ẹ lórí. Kò sábíamọ tó lè gba irú ẹ̀. Bàbá Mohbad gan, wọ́n wá jèrè ẹ. Bí wọn náà ṣe ń jèrè ọ̀rọ̀ lára wọn látijọ́ yìí lórí pé ah, bàbá Mohbad ò tiẹ̀, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Àwọn náà jèrè ọ̀rọ̀ lára ẹ̀ náà. Wọ́n lè fẹ́ ṣe party, irú party wo nìyẹn? Èmi ò gbọ́rú ẹ̀ rí o. Ọkọ èèyàn wà ní morgue, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa mutí. Ọ̀dọ̀ àwa Yorùbá la ti kọ́kọ́ gbọ́rú eléyìí rí o. Correct o. Erinla Katabu said, no, she's not involved. Someone else was planning in a closed door for the boy. And That is the reason for the controversy. Okay, the person planning should just be careful not to involve Wunmi and even Liam. They can have their party for this lovely boy somewhere, but not for Wunmi and that boy to be involved. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba. Ìwọ tó yìn pariwo lé lórí tó ń pè ẹ́ ní kinní. Ah, kò dá o. Nǹkan tí ò dá ò dá o. Ìyá Wùnmí, bàbá Wùnmí, ẹ dìde, ẹ má kàn jókòó, ẹ má kàn dẹnu kẹ́kọ̀ọ́ dákẹ́. Ẹ ti dákẹ́ jù. À ní kẹ́ wá sọ̀rọ̀ lórí social media. Ẹ tọ́jú ọmọ yín. Ẹ tọ́jú ọmọ yín. If you are there for your daughter or your son, she will not be having too many mothers and fathers, mothers and fathers everywhere. At least, á jẹ́ pé mo ní èèyàn kan tó ń bá mi sọ̀rọ̀, mo ní èèyàn méjì tó ń bá mi sọ̀rọ̀. Kò ń ṣe pé gbogbo èèyàn ní adviser ẹ, gbogbo èèyàn ní ìyá ẹ, gbogbo èèyàn ní bàbá ẹ. Ṣé you understand? Tí èèyàn bá ti pọ̀ jù tó ń advice èèyàn, ó máa ń jẹ́ kí èèyàn ṣe mistake ni. Ọlọ́run ò ní jẹ́ kó ṣe mistake. Be careful. Do you understand? I appreciate everyone that has stood by Wunmi because it's not an easy task. Ní time tí ọmọ yẹn wà nísìn, it's not easy. Okay, if it's Arimona Arimokun aṣọ òkè, if it is pé kó lọ fún àwọn orphanage ní oúnjẹ, that is not party now. So kí ló tó wá ń jà lórí yẹn? Kí ló tó ń jà lórí yẹn? Ìyẹn ò fàjà wọn náà. Àbí tó yẹ pé nǹkan mi lè fi ń jà táwa amẹ̀bọ tá a mọ̀. Ṣùgbọ́n ìjà táwa gbọ́ pé ẹ̀ ń jà ni pé wọn náà fẹ́ ṣe party, àwọn kan ní ẹ má ṣe party, àwọn kan ní ẹ ṣe party. Àbẹ̀wò pé àá party kẹ̀, party kẹ̀, àwa gan á blog yín, á blog yín wò ó. Kódà ẹ má ṣe party o. Okay, they said somebody misunderstood everything. All right. But I just pray that they are able to resolve it within themselves. And ìyá Wùnmí, bàbá Wùnmí, Ọlọ́run á fún yín ṣe o. And for Wùnmí sister too, tó ń ju àwọn ọ̀rọ̀ síta, I guess they need to speak to her. Ṣé ó ti ń rúwó bọ̀ ni? Mo ti ń gbọ́ tó ń àwọn orin Barrister tó dẹ̀ ń kọ, ó le gan, ó le, ó le. Àwọn orin òwe lóríṣiríṣi. Nígbà tó pé wàhálà tó ti wà ní family yẹn, wípé wàhálà tó ti wà, ẹ wà careful, ẹ má jà jù o, ṣe ti gbọ́? And fún àwọn tí bàbá Mohbad, mo ń gbọ́ oríṣiríṣi. Ẹ tún ti padà sí orí kí ló dé tí Wùnmí tí ò mú ọkọ ẹ̀ dání kó tì í lọ sí hospital. Àtúnyẹ̀ wà lórí ìyẹn ni. Don't do that. Ẹ gbàgbé, ẹ jẹ́ ká move on from there. Tá a bá ti rí nǹkan tí ò make sense, we come out to talk. Tá a bá rí nǹkan tó make sense, we come out to talk. Please, Wunmi's family, ẹ dìde sọ́mọ yín o. Ẹ ti fi Wunmi sílẹ̀ jù o. Ẹ má kó ṣìṣe, kò ní ṣìṣe, kò ní ṣìlẹ̀tẹ̀. This is the time she even needs you more than outsiders. We outsiders, we can always say, like I do tell you, most of us on social media are out to make money. It's not about the love and care for real. The real love, you can always get it from your father. Bàbá ò lè ṣe é lọ́nà, ìyá ò lè ṣe é lọ́nà. So Wùnmí, jọ nítorí Ọlọ́run, ó ní ṣìṣe o. Ẹ má ṣe party, ọ̀rọ̀ party kọ́ ló bá yín o. Ọ̀rọ̀ bọ́kọ yín ṣe máa bó ṣe máa kúrò nínú yìnyín, kẹ máa mọ nǹkan tó pa ọkọ yín, òun ni kẹ wá o. Àǹtí Wùnmí, ṣe ti gbọ́? It is well. Thank you very much. I see you guys when I see you. I'm off. Bye.